Àwọn ò fẹ́ 2027, but fẹ́yìn tí ẹ ní ẹ fẹ́ 2027, ṣé agenda yẹn ṣó máa solve Nigeria social economic challenges? The next one is, these challenges are many but some table, surmountable. So gọ́ọ̀mẹ̀ntì náà mọ̀ pé challenges tó wà nínú Nàìjíríà ó pọ̀ ju bí omi gan ti kọjá gàrí kan. Tíyàn bá bu gàrí kékeré, tó bá bomi púpọ̀ sí i, Ọlọ́run jẹ́ kó rí gàrí yẹn bù nínú omi yẹn. Addressing them requires proper planning. Ṣé Tinubu lè plan ilẹ̀ Yorùbá? I am not talking about Nigeria now because èmi fẹ́ wà selfish, torí pé nígbà tí Buhari wà níbẹ̀, Buhari wà selfish. Buhari tajà sọ́dọ̀ àwọn ìran ẹ̀, kò tajà sí gbogbo Nàìjíríà. Ṣé Tinubu tó wà níbẹ̀ nísìnyí, ṣó lè address the required proper planning kí ilẹ̀ Yorùbá kó wà sustainable láti lè